Jọ, kí ló fẹ́ kọ́ ọmọkùnrin tún ṣe tí ò ṣe fún ẹ? Mo fẹ́ mọ̀.
Ẹ wo, ajá ni Adéṣọlá. Kò sí obìnrin tí ò lè bá ní nǹkan papọ̀. Ó lè gun orí anything, anything under skirt. Ọmọdé ni, àgbà ni, ó kàn máa ṣe anyhow, kò rán mi rárá. Mi ò lè fẹ́ Adéṣọlá mọ́.
Òjòwú ni ẹ. Ṣé o mọ̀ pọ́kùnrin lọ́kọ ẹ? Mẹ́rin Ọlọ́run sọ fọ́kùnrin. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé ìgbóná ó ti gbàgbé pé obìnrin ni ọmọọṣẹ́ tó sọ pé ó ń bá lájọṣepọ̀ yìí? Ṣé irúwà tọkọ ẹ hù yìí nígbà tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ fẹ́ra yín lọ́nà, ṣé o máa sọ pé òní irúwà yìí lọ́wọ́ ẹ̀? Mo bèrè lọ́wọ́ ẹ̀, ṣé òní kò hùwà rú eléyìí? Ṣé bó o mọ̀ ìpọ́ hùwà rú eléyìí kó tó fẹ́? Kò sí ìhù tó wá kàn mí ní ọ̀rọ̀ yín. Wàá fara mọ́ ni. Ilé ọkọ ọmọ lọmọ ní gbé o. Ilé ọkọ ẹni bẹ̀ ló máa gbé, bẹ̀ ló máa jókòó sí. Ṣó ti yẹ?
Mi lè fi Adéṣọlá, mi lè padà sílé ẹ̀.
Ó dáa.
I will not.
Mo ti gbọ́rọ̀ ẹ̀. Ó dáa, jẹ́ kí n wá sọ kinní kan fún ẹ. Tó bá kúrò nílé Adéṣọlá lẹ́nì tí wọn kò kúrò bẹ́ẹ̀ lẹ́nì, èmi náà máa kọ́ ẹ lọ́mọ láyé àti lọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, nítorí pé ọkùnrin tó bá ti kúrò nílé ọkọ ẹ̀, ó ti di ajáde mọ́ṣú. Mi ìdẹ̀ lè máa lọ títí kọ́ máa sọ pé òní ìyá ajáde mọ́ṣú, ìyá tó dé, ìyá tọ́mọ ẹ̀ jáde mọ́ṣú nìyẹn. Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́. Tó bá ti kúrò nílé ọkọ ẹ̀, má jẹ́nu ilé yìí o, má jẹ́nu ilé yìí, má yẹ kí n rí ẹ.
Mami.
Má yẹ kí n rí ẹ.
Ẹ kọ́ mi lọ́mọ.
Mo kọ́ ẹ lọ́mọ. Wọ́n jẹ́ kí n sọ pé pè mí lé mi o, má pẹ́ ń bíbá yìí rárá, kò sáyé ẹ̀ ń bí.
Mami.
Mi ò kì í ṣe màmá ẹ, má pè mí ní màmá ẹ.